Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ọ̀nà mi gidi gan ni, ọ̀nà mi gidi gan wà ní.
Báwo ni? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin lẹ dánmọ́ fún mi.
Àwọn kọ̀, àwọn kọ̀.
Ẹ̀yin lẹ dánmọ́ fún mi. Àwọn ta ni?
Àwọn ni, àwọn ni.
Àwọn wo?
Mo ń receive call, mo ń receive call lọ́wọ́ dẹ̀ tó ń sọ fún mi.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ mo wá fi sùn.
Daddy, kí lẹ tún sọ yìí? Aláwọn náà nà mí, aláwọn náà nà mí, kí lẹ tún sọ
Ẹjọ́ ẹ wo, ẹ wo, ẹ má wo, ẹ má wo tí ẹjọ́ mi mo wá fi sùn. Ẹ wo, ọmọ yìí ò kí ń gbọ́rọ̀, kò kí ń gbọ́rọ̀ rárá, etí ẹ̀ gan.
Ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́.
Gbé fóònù bíbá. Ó má fẹ́ gbá mi lójú tẹ́lẹ̀ màá. Báwo ló jẹ́ kó wà?